Bí ọdún 2023 ti ń parí lọ tí àwọn ẹgbẹ́ akọ̀ròyìn lóbìnrin nípìnlẹ̀ Ògùn tí wọ́n ti ṣe iṣẹ́ wọn tọkàntara, tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti fi gbogbo àkókò ṣiṣẹ́, eléyìí kò fi àǹfààní púpọ̀ sílẹ̀ fún wọn láti lò pẹ̀lú ẹbí wọn. Ayẹyẹ àwọn ògo wẹẹrẹ yìí ló fi àyè sílẹ̀ fún wọn láti fi ìfẹ́ wọn sí àwọn ọmọ wọn ní ibi ayẹyẹ àwọn ògo wẹẹrẹ náà. Ayẹyẹ ọ̀hún ló jẹ́ wípé àríyá àti ìdùnnú àti ayọ̀ ni ó kún fọ́fọ́ sí inú rẹ̀, tó jẹ́ pé àwọn ọmọ kéékèèké náà wọ́n fi àkókò náà dunnú sí àwọn òbí wọn bí wọ́n ti ń rò pọ̀ pẹ̀lú oríṣiríṣi jíjẹ àti mímu níbi ayẹyẹ náà, pẹ̀lú ìdárayá ijó àti àwọn ohun mèremère mìíràn tí ó wáyé níbi ayẹyẹ àwọn ògo wẹẹrẹ tí ẹgbẹ́ akọ̀ròyìn lóbìnrin nípìnlẹ̀ Ògùn tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Àwọn èèyàn jàǹkànjàǹkàn nínú ẹgbẹ́ akọ̀ròyìn, àwọn ni wọ́n wà níkàlẹ̀ níbi ètò ayẹyẹ àwọn ògo wẹẹrẹ náà, eléyìí tí alága ẹgbẹ́ akọ̀ròyìn ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Comrade Akínwálé Ọlárẹ̀wájú, léwájú wọn níbẹ̀. Bí ó ti ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, alága ẹgbẹ́ akọ̀ròyìn lóbìnrin nípìnlẹ̀ Ògùn, arábìnrin Sekinat Salam Ọ̀pẹ́bíyì, fi múlẹ̀ wípé ẹgbẹ́ akọ̀ròyìn yóò máa tẹ̀síwájú láti máa fọnrere gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìgbé ayé ìrọ̀rùn àwọn ògo wẹẹrẹ tí wọn yóò fi lè kó ipa tó jọjú lórílẹ̀-èdè lọ́jọ́ iwájú. Láti wá jẹ́ kí ìran ìgbélárugẹ ohun tó ní ṣe pẹ̀lú àwọn ògo wẹẹrẹ kí ó wá sí ìmúṣẹ, alága ẹgbẹ́ akọ̀ròyìn nípìnlẹ̀ Ògùn náà ṣe ìlérí ìfọwọ́sowọ́pọ̀ àti ìrànwọ́ fún ẹgbẹ́ akọ̀ròyìn lóbìnrin nípìnlẹ̀ Ògùn. Onírànran ohun mèremère ló wáyé níbi ayẹyẹ àwọn ògo wẹẹrẹ náà bí wọ́n ti ń gé àkàrà òyìnbó láti fi sàmì ayẹyẹ ọ̀hún fún ọdún 2023. Kẹ́mi Ọ̀rúnṣọlú Síkírù ló jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.